Ó ṣẹlẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìdarí Ààrẹ Shehu Shagari pa á láṣẹ pé kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́ di dídá padà sí orílẹ̀-èdè kówá wọn láàrin ọ̀sẹ̀ 2 látàrí ìwà ọ̀daràn eléyìí tí wọ́n ń hù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré tán, ìdajì àwọn tí wọ́n dá padà ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbé ayé eléyìí tó gbẹdẹmukẹ látàrí òjòjò eléyìí tó ń ṣòjò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Ghana lásìkò náà, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń lúwẹ̀ẹ́ nínú epo rọ̀bì. Kì í kú ṣe pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kàn dìde ní ọjọ́ kan láti lé gbogbo àwọn àrè eléyìí tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà kúrò. Ó kúkú nídìí eléyìí tí wọ́n fi gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Lára ẹ̀ ní dídá omi àlàáfíà ìlú rú eléyìí tí a mẹ́nu bà lẹ́ẹ̀kan. Gbogbo ayé ló mọ̀ pé ọjọ́ ti pẹ́ tí ìbáṣepọ̀ eléyìí tí ó ní agbára ti wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Ghana ṣáájú ìgbòmìnira orílẹ̀-èdè méjèèjì. Àmọ́ ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì di ohun tó mì lògbòlògbò ní nǹkan bíi 1980s lásìkò ètò ìṣèjọba Flight Lieutenant Jerry J. Rawlings gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Ghana àti Ààrẹ Shehu Shagari ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìtàn fi yé wa pé àwọn aláṣẹ ilẹ̀ méjèèjì ò gba ti ara wọn látàrí pé Alhaji Shehu Shagari ti orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ààrẹ àná ní orílẹ̀-èdè Ghana, ìyẹn Hilla Limann, eléyìí tí ọ̀gágun Rawlings gba ìjọba ní ọwọ́ ẹ̀. Ìjà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi tí ọ̀gágun Rawlings fi ké gbàjarè pé ààrẹ Shehu Shagari ń ran Limann lọ́wọ́ láti gbàjọba lọ́wọ́ òun. Ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá fòpin sí títa epo rọ̀bì fún orílẹ̀-èdè Ghana láwìn. Bẹ́ẹ̀ ni gbódò oróṣan ń lọ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè. Àwọn àrè tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà ń dúnkokò mọ́ àlàáfíà orílẹ̀-èdè gidigidi. Bẹ́ẹ̀ làwọn ojúlówó ọmọ ilẹ̀ yóò fẹ́ kí ilẹ̀ bàbá wọn bàjẹ́. Lọ̀rọ̀ bá di fọ́pọ̀mọ́yọ̀ ní ọdún 1980 nígbà tí ọmọ ilẹ̀ Cameroon kan tí wọ́n ń pè ní Mohammed Mawa, tí àdàpè ẹ̀ ń jẹ́ Martin Stein, léwájú ìjà ẹlẹ́sìnmẹ̀sìn kan ní ọdún náà, ìyẹn Martin Stein Uprising, léyìí tó yọrí sí ikú ọ̀pọ̀lọpọ̀. Ṣebí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, á ní kí wọ́n gbóhùn lodò lọ wẹ̀. Àwọn àrè igun gèrè kọjá ewé látàrí bí àwọn kan ṣe lọ digun ja ilé ẹni tí í ṣe igbákejì ààrẹ nígbà náà, ìyẹn olóyè Alex Ekwueme. Ìgbà tí ọwọ́ ṣìkún àwọn agbófinró tẹ̀ wọ́n ló di pé méjì jẹ́ ọmọ ilẹ̀ Ghana nínú wọn ní gòbé bá. Ìgbà tó dọjọ́ 17 oṣù kínní ọdún 1983.